Azarahil malakal maut tó bá fẹ́ gba ẹ̀mí, wọ́n ló máa gbà bí pé omi tí ẹ máa bu omi sínú glass, inú cup, the smoothness, bó ṣe smooth yẹn ló ṣe máa gba ẹ̀mí jáde. Ah, Ọlọ́run kó ká àmọ́rú àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn màláíkà méjì ó wà wá pẹ̀lú Azarahil. Àwọn màláíkà méjì yẹn, wọ́n náà máa rẹwà púpọ̀. Wọ́n wá mú aṣọ tó ń run tùràrí mosque alimisiki, bí tùràrí tó wá láti Jẹ́nà. Wọ́n wá gba ẹ̀mí onítọ̀, wọ́n wá gbà sínú ẹ̀, wọ́n wá gbé gòkè lọ. Heavens ní gate. Bó ṣe ń lọ, àwọn màláíkà ó béèrè pé ta ni olóríire, ta lè yàn dáadáa yìí? Wọ́n ní lágbájá ọmọ lágbájá ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá ẹ̀mí yẹn padà wá láti ibi tí wọ́n gbé lọ yẹn padà ní déédéé àsìkò tí àwọn èèyàn wà létí sàárè rẹ̀ ń bẹ̀. Ẹ̀mí máa wọ ara ẹ̀, ó máa lè gbọ́, ó máa lè rí gbogbo nǹkan tá a máa ń ṣe ló máa ṣe bọ̀ kó ń ṣe connection ti bí ìmọ̀.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.
Yọ̀nà Muhammad ọ̀rọ̀ yìí lọ.
Bọ̀dá Ibrahim ti ń bọ̀. Bọ̀dá ṣé mi ò sọ fún yín?
Ibrahim ọmọ Chata ẹ̀jọ̀ lówó.
Owó lẹ́jọ́ ní.
Ìwọ ni pa ìwọ lọ kó wọn lọ́wọ́.
Kí nǹkan ṣe yín.
Òrí Ibrahim Chata.
Ẹ Bọ̀dá Ibrahim oníbọ̀yẹ̀ máa ń ṣe o.
Ìdí òjò parẹ́ nìyẹn.
Oníbọ̀yẹ̀ máa ń ṣe o.
Bàdá Ibrahim. Bàdá Ibrahim.
Bọ̀dá Ibrahim oníbọ̀yẹ̀ máa ń ṣe ẹ̀ ti gbàgbé.
Bàdá Ibrahim.
Bàbá wí gbólóhùn yìí, ó jọ orin tọ́pẹ́ ṣòbó anẹ́kàrọ̀ bìlì insect àmọ́ yẹ̀sì fún kàbíyèsí fati wàtáàmà Allahu jalalahu Allah Allah Allahu jalla jalla ẹ̀mẹ́ta náà ni ṣòbó anẹ́kàrọ̀ bìlì insect àmọ́ yẹ̀sì fún kàbíyèsí.
Wasalaatu wasalaam ala ashrafil mursalin sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Adúpẹ́ fún Ọlọ́run ọba, a ṣe ẹ̀yìn fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Adápadà orí àsàlátù kó máa bá gbogbo mùsùlùmí pátápátá. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí àwọn àáfàá ẹ̀sìn jákèjádò ayé Allah, gbogbo àwọn àáfàá ti torí ìtọ́lọ́hún, àkí wọn.
Salamun ala ibadina min ulamaina. Salamun ala al-baqina min khulafaina.
A kí bàbá wa sọ̀lá tí tọ́wọ́ àǹkalẹ̀ ń bí.
Salamun ala ibadina min ulamaina.
Àfáà yìí dákun, àfáà yìí. Náà gbogbo àwọn ọ̀gá wa tọ́wọ́ à ń bí Allah, a fi ìfẹ́ Anabi sallallahu alayhi wa sallam a fi kí ẹ̀yin náà. Àwọn ọ̀gá méjì ni èmi ní ń bí. Mo ní àwọn ọ̀gá wa tọkọ wa ń ṣe, mo wá ní àwọn ọ̀gá wa mákẹ́tà tí wọ́n máa tajà wa. Gbogbo yín mo kí torí tọ́lọ́ àtànàbí sallallahu alaihi wasallam. Èmi ò fẹ́ dóònà pẹ̀lú, èmi kì í ṣàfà o, èmi kì í ṣàfà o. Àwùjọ àwọn oníkéwú lára yìí, Abdulateef àfà lòun, àfà yìí àfà lòun, àmì èmi ì ṣàfà o, ṣùgbọ́n mùsùlùmí ni mí. Tí wọ́n bá wá béèrè lọ́wọ́ mùsùlùmí pé ká sọ̀rọ̀ nípa ikú, ó yẹ kí mùsùlùmí tó wáyé, tó ń gbáyé, tó ń mí lọ́wọ́, ó yẹ kó mọ̀ pé òun ó kú. Ní gbogbo ìjókòó ìta bá wò dáadáa, ẹnì kọ̀ọ̀kan wa a ní èèyàn kan tá a mọ̀ rí tàbí tá a súnmọ́, tá a ti jọ lu ayé yìí tí wọn ò sí láàyè yìí mọ́. Ó túmọ̀ sí pé Ọlọ́run ọba dẹ́dá bó ṣe ṣe ikú yẹn, it is inevitable. Ọgbọ́n téèyàn dà sí ò sí. Nígbà wo ni ọ̀wà yá ńlá wa mọ̀, ṣùgbọ́n sáìn máa ń wà fún gbogbo èèyàn tí ó bá kú. Ẹ̀mí ò ní sáìn, irọ́ ni o. Gbogbo èèyàn tó máa kú máa ní sáìn ó máa kú. In fact, sáìn tí wọ́n ní major signs wà, àwọn signs kéékèèké wà.
Lára sign kékeré àkọ́kọ́ pé because ikú àti ìgbẹ̀yìn ayé ó sopọ̀ mọ́ra wọn ni wípé tá a bá kúrò láàyè tá a wà yìí, á wọnú sàárè wa, Ọlọ́run wa gbé wa dìde, á wà jẹ́jọ́, ó hun mọ́ra wọn. The first sign àkọ́kọ́ wípé àkú ayé wa ó ti tán, ó ní kú Rasulullah sallallahu alaihi wasallam, ọ̀gá gbogbo àwọn àfà. Ara àwọn sign tẹ́lẹ̀ àwa máa ń rí, sign tẹlòmíì ó lè jẹ́ àìsàn asic awaku, sign nìyẹn. Sign tẹlòmíì ó wá lè jẹ́ pé ogbó, ara sign ni. Kí ara máa hun jọ, ara sign ni. Níjò ní àléwú báyìí àti ní sign ni o. So I'm going to be talking to you people from my own perspective, láti ara tèmi fúnra lára mi. Kí ni èsè tí mò ń pa á lẹ̀ de ikú? Nítorí pé aṣáà ti mọ̀ pé dandan nìyẹn. Àlówó, àlówó, àbímọ, àríbí, aṣáàkúnjọ kan. Nítorí Kúránì sọ pé kullu nafsin za'iqatul maut. Gbogbo ẹ̀mí pátápátá ní ọ̀tọ̀ kúrò. Ṣé wá rí títọ́kú ẹ̀mí? Because gbogbo nǹkan tí ẹlẹ́dàá dá ayé yìí ń ṣẹ̀mí. Àwọn onímọ̀ pé ẹ̀sìn Ọlọ́run gangan ni ẹ̀mí ayé. Ìpèpè sí ẹ̀sìn Ọlọ́run lẹ̀mí ẹ̀sìn. Irú àwọn bàbá tí wọ́n wà lórí ilẹ̀ yìí lọ́lọ́run fi kẹ́ ayé. With due respect to my Christian friends here, àwọn onímọ̀ jẹ́ kó wúyá pé irun wákàtí 5 tá a máa ń kírun lọ́lọ́run máa ń sọ báríkà kalẹ̀ every salat time. Ó túmọ̀ sí pé bá a ṣe ń ṣe ẹ̀sìn Ọlọ́run, ayé túbọ̀ ní ẹ̀mí. Tí ẹ̀sìn Ọlọ́run bá tán, táwọn bàbá yóò polongo ẹ̀sìn Ọlọ́run mọ́, ó túmọ̀ sí pé ẹ̀mí ẹ̀sìn máa tán, ẹ̀sìn máa kú. Tẹ́sìn bá wa kú, torí pé ẹ̀sìn ló ń ṣe ẹ̀mí fún ayé, ayé náà máa tán. Kíkú tàwa ń wí kì í ṣe kúkú tàwa nìkan o. Bọ̀ kí ni tá a ti pa léṣe dé ikú? Usman rọ́jà ara tààrà ni o. Wọ́n ní tí Rasulullah sallallahu alayhi wa sallam tó bá bá àwọn sọ̀hábà sọ̀rọ̀, tí ànábì bá ti dé orí ọ̀rọ̀ sàárè, Usman náà wá máa sunkún gan, ẹkún gan. Usman onímọ̀lẹ́ méjì, ọmọ iṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ń bẹ lákàtà rẹ̀ wá béèrè pé, baálé mi, why do you cry all the time when the grave is mentioned? Ó wá nítorí sàárè òun ó ní àkọ́kọ́ result yẹn nìyẹn, the first night in our cupboard when you die, when a man dies, actually, tí ẹ̀dá bá ti kú báyìí, ẹ má bínú yìí ní sọ kéwò èmi ìṣàfà mo wí fún yín lẹ́ẹ̀kan. Ẹ̀mí àwọn ẹni rẹ tí Azarahil mọ́lẹ́kàlmọ́ tó bá fẹ́ gba ẹ̀mí, wọ́n ló máa gbà bí pé omi tí ẹ máa bu omi sínú glass, inú cup, the smoothness, bó ṣe smooth yẹn ló ṣe máa gba ẹ̀mí jáde. Ah, Ọlọ́run kó ká ọmọ irú àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn mọ̀lẹ́kà méjì ó wà wá pẹ̀lú Azarahil. Àwọn mọ̀lẹ́kà méjì yẹn, wọ́n náà máa rẹwà púpọ̀. Wọ́n wá mú aṣọ tó ń run tùràrí mosque alimisiki, bí tùràrí tó wá láti Jẹ́nà. Wọ́n wá gba ẹ̀mí onítọ̀, wọ́n wá gbà sínú ẹ̀, wọ́n wá gbé gòkè lọ. Heavens ní gate. Bó ṣe ń lọ, àwọn mọ̀lẹ́kà ó béèrè pé ta ni olóríire, ta lè yàn dáadáa yìí? Wọ́n ní lágbájá ọmọ lágbájá ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá ẹ̀mí yẹn padà wá láti ibi tí wọ́n gbé lọ yẹn padà ní déédéé àsìkò tí àwọn èèyàn wà létí sàárè rẹ̀ ń bẹ̀. Ẹ̀mí máa wo ara ẹ̀, ó máa lè gbọ́, ó máa lè rí gbogbo nǹkan tá a máa ń ṣe ló máa ṣe, but kò ń ṣe connection ti bí yìí mọ́, because naturally when we are in our mother's womb, a ní connection, à ń ṣẹ̀mí ni o, à ń jẹ àmú nínú ìyá wa o, a lo ayé o, a lo ẹ̀mí, a lo ṣẹ̀mí kan bẹ́ẹ̀ tá a rò pé bóyá báyé ṣe bí ìṣẹ̀mí wa ṣe máa rí náà nìyẹn. Eléyìí tá a wá ń lò tí yìndínyìndín bò wá lójú ń bẹ̀ náà, ó ní ìgbà o. Tó bá wá jẹ́ ẹni tí ó nù lójú ọ̀nà Ọlọ́run ni, ẹni tọ́lọ́run máa kọ̀, Ọlọ́run máa ṣe wá lẹ́ni ẹ̀kọ́. Tó bá ti kú, wọ́n ní bíi pé wọ́n fi large igi tó bíi large tó ní èso, wọ́n wá fi ń fa ara igi tàbí pákó, ó wá hard. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ṣe máa ṣòro láti jáde lára àwọn agbẹ́rùgbọ̀nrín sọ́lọ́hun. Ó máa difficult. Wọ́n máa wá mú aṣọ náà bí wọ́n ṣe mú wá fẹ́ nílé òun náà ni wọ́n mú aṣọ wá bíi sack láti Jahannama ni wọ́n ti mú yẹn wá, wọ́n wá gba ẹ̀mí onítọ̀hún síbẹ̀. Wọ́n ní stench, subhanallah, mi ṣùkú stench, òórùn, òórùn, òórùn tó crazy, because ọjọ́ kan wọ́n béèrè pé ẹ lọ Azarahil wípé what do you look like? How are you? The stench, òórùn fún àwọn ẹni tí wọ́n bá máa nù lójú ọ̀nà ọ̀tọ̀ lọ́hùn, àwọn ẹni tọ́lọ̀ máa bínú sí, the stench alone can never be bear. It's unbearable. The stench, òórùn burúkú, ó máa tọ òórùn yẹn lọ sánmọ̀ bẹ́ẹ̀. Wọ́n máa béèrè bíi tẹni àkọ́kọ́ yẹn pé ẹni tó kú yìí, olórí burúkú yìí, ta ló lórí burúkú yìí? Wọ́n máa ní lágbájá, ọmọ lágbájá ni. Ọlọ́mọ kà á mọ́ òun lórí burúkú. Tọ́ba wá dá ẹ̀mí yẹn padà sílẹ̀, òun náà wá jí bí èèyàn ṣe jí. Àwọn onímọ̀ pé wọ́n béèrè nínú sàárè wa pé ọ̀rọ̀ ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, who is this person? Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ máa ní ẹ wọ́n dárúkọ ẹ, wọ́n ní báyìí báyìí ni. Àmàlẹ́kà máa ní òpùrọ́ ni ẹ́. Nínú narration kan, wọ́n ní Nakir àti Munkar ló máa béèrè wípé, who is your Lord? Ta lọ́lọ́run rẹ? Máa rọ búkà, ta ni? Kí lẹ̀sìn rẹ? Ta lòjíṣẹ́ rẹ? Ah, ọlọ́njà lè dáhùn. Èyí máa ń sànù orí ẹ̀, kò ní lè dáhùn ni. Àgbogbo ọmọ láyé tá a wà yìí, we are Muslims. We are here. What are we doing here? Everything is changing. Today, iye owó tí entertainment industry ń gross, subhanallah, a ti gbàgbéra o. Iye tí medical tó ń gross, medical gross ní about $5 billion, no, $50 billion ní United States. What is happening? Entertainment, ẹ wo iye tá a ná sórí TV screen. Afla àwọn afa àpèrè ó ní àsìkò tá a wà, àsìkò gbàgbé, a máa gbàgbéra. The competition, I want to ride in big cars, I want to be a star, all these things. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, kí là ń pa léṣe de ikú tí ó pa wá? Ẹnìkan béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam, ó ní kí ni time yẹn? When? Ànábì ni, what have you done in preparation? Kí ni èsì tó pa lẹ̀? Ǹjẹ́ à ń pèsè ilẹ̀ dínkù bí? Bí ajábẹ̀ ti ṣe sọ lẹ́ǹkan, èèyàn tó ń dín lọ́wọ́ yẹn, gíga tó fẹ́ ga yẹn, to what extent? Oore tó fẹ́ gbọ́ àfa yìí tèmi fẹ́ gbà mọ́ tèmi, to what extent? How long? Ask yourself. Nínú àwọn ọ̀gá wa ní industry wa, àwọn colleagues wa ní industry wa, mélòó? Àwọn kan wà tó yẹ pé tó máa wà láyé, kíkú wọn ò tí lè ju bí 2-3 years lọ, tó máa wà láyé àmàjọ jókòó ní àwọn dà. Nínú àwọn marketer, àwọn ọ̀gá wa yẹn náà, àwọn dà? Àwọn ọ̀gá tó wa ní industry yìí dà? Àwọn àfa wa dà? Bàbá wa, bàbá wa dà?
إنما دنيا ثبوت، إنما دنيا كبيت نسجته العنكبوت.
Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, a máa dìtàn o, a máa kú o, dandan ni o. Àwọn tí ó wá ń kọ́ dí wa láti máa rántí ikú wa yìí, ẹ jẹ́ á ṣàkíyèsí ẹ o.
إنما دنيا بلاء لم يكن فيها ثبوت.
Àfáà yìí.
إنما دنيا كبيت نسجته العنكبوت.
Àyè tá a wà yìí gangan kì í ṣàyè tiwa. Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé mi ì ṣàfà, ṣùgbọ́n mo fẹ́ filẹ̀ fún yín kẹ́ ẹ máa rántí pé gbogbo wa ó dọ̀rọ̀ o, àkùjọ kan torí pé dandan ni, it is inevitable. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin
walhamdulillahi rabbil alamin.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.